He became the governor, he completely changed to how he was before he became a governor.
Ọ̀rọ̀ tó ń rùn létí kan ló dá gbogbo wàhálà yìí sílẹ̀, ní èyí tí àgbà ọ̀jẹ̀lú kan nìbàdàn, èyún Alhaji Lamidi Adédìbú, sọ pé nínú owó tó wà fún ètò ààbò nípìnlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ mílíọ̀nù 75, ₦65 million lóṣù, ó yẹ kí òun máa gba mílíọ̀nù 15 náírà, 15 million lóṣooṣù, láì gbé láìfà.
He's collecting 65 million naira a month as security money. Am I not entitled to one quarter of that every month?
Yeah, that's what
You are not mentioning 60. No, I don't want anything from him. He should go away.
Èyí ni Sẹ́nitọ́ Rashidi Ládọjà kọ̀ nígbà náà tí wọ́n fi wẹ̀sùn sí i lẹ́sẹ̀. Pẹ̀lú ìrànlọ́wọ́ Adébáyọ̀ Àlàó Akálà tó jẹ́ igbákejì gómìnà nígbà náà ni wọ́n fi koná ọ̀tẹ̀ náà jò. Ọjọ́ burúkú èṣù gbomi mu. Ní ọjọ́ 22 oṣù kọkànlá nínú ọdún 2005 ní gbọ̀ngàn secretariat nìbàdàn, àwọn ọmọ ọ̀sọ́ta kan ni wọ́n déédéé ya wọ olú iléeṣẹ́ ìjọba lágòdì bí èṣù yajáko, táwọn tìbọn tàdá tóògùn tóògùn, wọ́n da omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀yọ́ rú.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.
Gbogbo tẹ́ ń gbọ́ mi, tẹ́ ẹ̀ sì ń bá mi fìfẹ́ hàn sétò yìí, kò ní bàjẹ́ fún yín lágbára àṣẹ Èdùmàrè. Mo mà rí yín náà o, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọn.